Ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti bóde. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti jáde síta. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti jáde. This is me now thinking loud. This is me now thinking loud. Ẹ̀yin tèmi, nǹkan tí mo mú dání nìyí, mo fẹ́ ṣàlàyé rẹ̀ ni. Tí àsìkò bá wà, tí àsìkò bá sí, màá mọ̀ ṣàlàyé rẹ̀ ní another video. But watch the video finish, so yé yín, so that kí lè jẹ́ take away fún yín lẹ́yìn tá a bá discuss òkú tí wọ́n sin tí àwọn ẹsẹ̀ rẹ̀ ti jáde, àwọn òkú Murphy Àfọlábí, àwọn òkú Grace Ameh, àwọn òkú Gbádébọ̀, òkú Aisha Lawali, òkú Bísí Kọ́mọláfẹ́, òkú gbogbo àwọn young young actresses and actor tí wọ́n ti sin, ẹsẹ̀ rẹ̀ ti jáde síta. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àwọn fans àwọn èèyàn wọ̀nyí tí mo ti pè, ẹ̀yin náà mọ̀ pé òkú Bísí Kọ́mọláfẹ́, since then tó ti kú, people had been asking questions, asking questions, tá a dẹ̀ rí èèyàn fún wa ní answer, tá a rí èèyàn ṣe autopsy. Gbogbo àwọn young young actor and actresses tí wọ́n kú yìí, a rí èèyàn ṣe autopsy wọn. Ǹjẹ́ wọ́n ṣe autopsy Murphy Àfọlábí? Ǹjẹ́ wọ́n ṣe autopsy Murphy Àfọlábí? Ǹjẹ́ wọ́n ṣe autopsy gbogbo àwọn tí wọ́n kú wọ̀nyí? There's every possibilities, this is me thinking loud, pé tó bá jẹ́ pé wọ́n ṣe autopsy Murphy Àfọlábí ni, Mohbad ò ní tì kú. There's connections. Mo fẹ́ kẹ́ ẹ think, ẹ think. Àwọn ọlọ́pọlọ ni mò ń bá wí o. Mo fẹ́ kẹ́ ẹ fi ọpọlọ yín think. Method tí wọ́n fẹ́ fi yanjú Mohbad, àbí tí wọ́n fi yanjú Mohbad, mo máa sọ, òun ni wọ́n fi yanjú Murphy Àfọlábí, òun ni wọ́n fi yanjú Murphy Àfọlábí, òun ni wọ́n fi yanjú gbogbo àwọn, most of them. Think about it. Method yẹn náà wọ́n fi yanjú obìnrin actor yẹn, actress yẹn, Grace Ameh. Method yẹn wọ́n fi yanjú ẹ̀. Ẹ think back. Method yẹn wọ́n fi yanjú ọ̀pọ̀lọpọ̀, bíi kí wọ́n ní wọ́n sick fẹ́rẹ́fẹ́, kí wọ́n gbé wọn lọ sí hospital, kí wọ́n fún wọn ní abẹ́rẹ́ tí ò dáa. This is me thinking loud. Kí wọ́n fún wọn ní abẹ́rẹ́ paralysis. Abẹ́rẹ́ paralysis yẹn, ó máa dàbí ẹni pé wọ́n kú ní inú sàárè. Wọn á ti lọ jí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ jí nínú sàárè. Abiyamọ ayé, abiyamọ ayé, abiyamọ ayé, mo wish ó possible kí wọ́n ṣe autopsy àwọn tó ti kú, but kò possible mọ́. Látẹnumọ́ èní lọ, ẹ̀yin abiyamọ gidi, tọ́mọ yín bá kú, ẹ má tètè sin wọn o. Ẹ má ṣe autopsy, ẹ má ṣe sùúrù. Ìgbàgbọ́ mi ni pé tó bá jẹ́ wípé wọn ò tètè sin Mohbad ni, àbá ọ̀rọ̀ tá à ń wí kọ́ la máa máa sọ. Possibility wà pé ó lè wà alive. Ẹ̀yin náà rí inú sàárè rẹ̀ tí wọ́n rí fresh blood. Ó tọ́ka sí pé perhaps he was alive, perhaps he was alive, perhaps he was alive until he gave up the ghost nínú sàárè. That was painful. That was too painful. That was painful. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti jáde. Èmi ò tí ì ríru bàbá Mohbad rí o. Mi ò tí ì ríru bàbá Mohbad rí as bàbá o. Bàbá bí ọ̀tá. Bàbá Mohbad dàbí ọ̀tá. This is me thinking loud. Bàbá Mohbad dàbí ẹni pé wọ́n sọ fún bàbá yẹn pé, thinking loud mo ń sọ o, bàbá Mohbad dàbí ẹni pé wọ́n sọ fún pé tí ọmọ yẹn ò bá kú, ọmọlérògùn rẹ̀ lò. Bẹ́ẹ̀ ló ṣe dàbí, bó ṣe dàbí lójú mi nìyẹn, pé bí ọmọ yìí ò bá kú o, ò ní rògùn rẹ̀ lò. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe rí lójú mi, ni bàbá yẹn ṣe fi sharp sharp tó fi palẹ̀ rẹ̀ mọ́. Abiyamọ gidi kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Abiyamọ gidi ò yẹ kó ṣe bẹ́ẹ̀. Or otherwise, me thinking loud, àbó fẹ́ fi lámọ̀mọ́ rẹ̀ lójú ni bàbá Mohbad. Ó fẹ́ fi ṣe ọ̀ bíi pé ìwọ ló fẹ́ bí, ìwọ ló fẹ́ jókòó ti ọmọ ológo. Ẹ mọ́ gbàgbé pé report kan show wa pé tí ọmọ yẹn náà dẹ̀ fi kọrin pé mọ̀mọ́ Mohbad ó gbé sí Mohbad kalẹ̀ àti sister, ó lọ for maybe a year, maybe for a decade. Àwọn kan sọ pé 15 years. Ọmọ yẹn fi kọrin pé 10 years, pé later ni mọ̀mọ́ yẹn wá padà wá nígbà tí gbogbo ẹ̀ jọ̀lọ̀. Mọ̀mọ́ yẹn ló wá ń gbádùn. So bàbá yẹn ó lè mọ́ ronú gidi kó ṣe bẹ́ẹ̀ yẹn. Àbí most importantly, kí wọ́n ní ògo ò lè lógo lẹ́lò bàbá tó ti dàgbà, àfi tọ́mọ rẹ̀ bá kú, because mo rí fídíò kan tí bàbá kan tí ọmọ rẹ̀ obìnrin kú.
Ó gbé òkú ẹ̀ dání, ló ń sun, ló ń sunkún, ló ń sunkún, ló ń gbé káàkiri, ló ń sọ̀rọ̀ kíkan kíkan kíkan. Bàbá Mohbad ò rí yẹn sọ. Kó mí yàyà wound egbò tó bá sí lára rẹ̀ títí ẹni pé kó cover rẹ̀ well, kó fi òkú rẹ̀ hàn gbogbo ayé. Ẹ wá sọ wípé ọmọ, ọ̀rọ̀ yín ò tiẹ̀ add up. Ọ̀rọ̀ Mohbad yẹn kò add up at all. Àwọn tó rí, àárọ̀ ni wọ́n rí. Ẹ gbọ́ fídíò yẹn, fídíò yẹn túbọ̀ yẹn sọ pé, "I saw them in the morning to go and when I went to go and take my injection, it was in the morning." Ibo mo wá gbé Mohbad sí títí tó fi wá di òru tí bàbá fẹ́ fi wá ṣe ní bòńkẹ́lẹ́, kí wọ́n tó wá lọ kan pósí, half pósí fún, tí wọ́n wá kán ọrùn rẹ̀ sínú pósí. Ah, bàbá Mohbad, ìkáyé àtọ̀run ni bàbá yẹn. But despite that fact, a lè wá wo nǹkan mọ́ bàbá Mohbad nìkan o. A lè wo nǹkan mọ́ bàbá Mohbad nìkan o. Àwọn culprit ti pọ̀ o, àwọn ọ̀daràn sì pọ̀. Ìyàwó Mohbad kì í ṣe ìyàwó gidi, ó fail Mohbad. Ó gbé ayé rẹ̀ lé ìyàwó yẹn lọ́wọ́. Kí ọkùnrin tó lè máa lo the same phone pẹ̀lú obìnrin, ó fẹ́ kí obìnrin yẹn máa kó mọ monitor. Obìnrin yẹn wá monitor ẹ̀ ní ti ìkà, torí fídíò kan tá a rí bí a máa share rẹ̀. Fídíò yẹn, ẹ bá wò ó, orí fídíò, orí one of these social media náà láti rí. Kí ni ìtumọ̀ nǹkan tóbìnrin yẹn ṣe láàrin? Ó jókòó pẹ̀lú ọkọ rẹ̀, ọkùnrin míì fọwọ́ tọ́ lẹ́yìn, ó ń ṣe sìná pẹ̀lú rẹ̀. Ìyàwó yẹn ṣe ìyàwó gidi. Àwọn obìnrin tó fi ń ṣépè fún obìnrin ni. So àwọn tó bá, yes, obìnrin ni mí, eléyìí ò kẹ̀kẹ́ kí n ṣe ọ̀rọ̀ hypocrite, because ikú Mohbad ó dùn wá, torí pé kí ni? All of us are failure, are failure. When he cried, we never answered. When he cried, we never answered. À ń sọ wípé no be dem dem, àti pé courtesy àwọn tó sọ wípé nǹkan tó mú ló jẹ́ kó mọ kígbe bẹ́ẹ̀ yẹn. So gbogbo èyí ló wá parapọ̀, ló jẹ́ ká feel guilty, la wá feel guilty, ló jẹ́ kó fi dùn wá. Ìyàwó Mohbad, pẹ̀lú nǹkan tá a ti lójú social media, kò í ṣe ìyàwó gidi. Ìyàwó obìnrin tó fi ń ṣépè fún obìnrin ni. Ẹ̀yin ọkùnrin, ẹ wà wí ẹ̀. Obìnrin bímọ fún yàn, kò jẹ́ kò ní kó mọ́ pa èèyàn. Gbogbo àwọn tó wá ń call for DNA, I support, I support. Ìwọ ọkùnrin tó bá wà tàbí tó bá ti sure tíyàwó rẹ̀ ṣe rádaràda, call for DNA. So tó bá DNA, ìyàwó Mohbad, ó yẹ kó accept ẹ̀, should be a welcome party, a welcome thing. Ó yẹ kó accept ẹ̀. Ẹ̀yin tèmi, gbogbo ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, tí mo ní possibility wà pé wọ́n fún wọn lábẹ́rẹ́ tí wọ́n lọ ń kúnnu sàárè. Yes, èmi mo ti rí rí lórí ìmúkùmù yìí náà ni. Tí wọ́n bá ti mùmúkùmù tí wọn ò mọ ibi tí wọ́n wà mọ́, wọ́n lè fún wọn ní abẹ́rẹ́ tó máa paralyze wọn. Ó ti ṣẹlẹ̀ sí ọmọ kan rí. Ọmọ yìí jẹ́yàn tó máa ń mùmúkùmù, ó dẹ̀ stubborn gan. Ó ń mùmúkùmù, ó pass out, ó ti pass out rí, tọ́nà yọ tó jí before day break. But this time around, ó pass out bẹ́ẹ̀. Èmi believe pé ó pass out ni, and many others náà believe pé ó pass out. Tí wọ́n bá ti mú kí ní ẹ̀sán tí wọ́n pass out, I'm telling you, wọ́n wò sọ pé ó ti kú ni, wọn ò lọ check, wọ́n gbé lọ sí sàárè wọn síbẹ̀. Ìgbà tí wọ́n jí tó tí wọ́n dé, tó dijọ́ mélòó kan ni wọ́n, "Ah, bóyá bọ̀ yóò dẹ̀ kú o, bóyá kò kú." Nígbà táwọn gbé lọ sàárè o, it's already too late. Obìnrin bímọ fúnni kò ní kó mọ́ pa èèyàn. Mo ti rí rí tí àwọn tó máa ń pààyàn, tí wọ́n wọlé láti kitchen, tí wọ́n pa ọkọ, tí wọ́n wound ìyàwó. Ìyàwó ọkùnrin yẹn níyàwó méjì tẹ́lẹ̀ o. Ìyàwó tó fẹ́ kẹ́yìn, ẹlẹ́ẹ̀kẹta, òun ló ṣí kitchen fún àwọn tó ń pààyàn, tí wọ́n pa ọkọ rẹ̀, tí wọ́n wound òun náà, tí wọ́n fi cover up tracks. At the end of the day, after àdúrà púpọ̀, àwọn tó pa yẹn, ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n, wọ́n dẹ̀ confess. Obìnrin ìyàwó yẹn, òun ló ṣílẹ̀kùn fún àwọn tó wá pọkọ ẹ̀. Obìnrin ló ṣílẹ̀kùn. So ó fẹ́ ọkọ yẹn, ó tún wá ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn ọ̀tá, àwọn tó wá lò ó tí wọ́n fi pa ọkọ ẹ̀. So obìnrin wà, obìnrin sì wà. Àwọn obìnrin gidi wà o, mi ní kò sí. Àwọn bánzá obìnrin náà dẹ̀ wà. Irú obìnrin wo ni tiẹ̀? Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó súnmọ́ Mohbad, wọ́n fail ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ yẹn náà, ó fail ẹ̀. Gbogbo wọn pátá oníkẹ́mú, gbogbo wọn pátá àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé wọn, wọ́n á ní one story or to the other to tell. So lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ kíní tí mo mú dání, ẹ jọ̀ọ́, ẹ pàdé mi ní next video. Ẹ pàdé mi ní next video nísinsìnyí báyìí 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 báyìí. Ẹ jọ̀ọ́, thank you. Kí n fi ṣàlàyé ẹ̀ fún yín. Thank you. Tèmi, that is that lórí ọ̀rọ̀ Mohbad. Síbẹ̀síbẹ̀, gbogbo investigation yìí àti gbogbo àwọn tí wọ́n máa mú, kò yọ Sam Larry kúrò. Sam Larry, Naira Marley, Zinoleesky, gbogbo àwọn Marlian Record, àwọn náà ní number one tí wọ́n kọ́kọ́ mú.
Kí wọ́n wá ṣàlàyé ẹnu wọn, gbogbo àwọn Marlian Record pátá àti gbogbo àwọn tá a pè síwájú yẹn. Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ ilé yìí, ó yẹ ká lè ní take home, torí tí Mohbad ti kó ó ti bá ṣẹlẹ̀ ná. Kí ni take home wa lénìí lórí ọ̀rọ̀ orógbó tí mo sọ níjọ̀wọ́? Tó bá ti wù lọ wò ó. Lórí ọ̀rọ̀ pé ọkùnrin tó mọ́ tètè wá, tó mọ́ tètè dà, tí mo tún offer bí ashwagandha, maca root àti maca root yẹn, òun ni wọ́n á pè ní bàká, tí mo wá sọ ewé dágunró náà. Àwọn èèyàn tí mo ti mú iṣẹ́ ìkalẹ̀ rí tẹ́lẹ̀, wọ́n wá bèèrè lọ́wọ́ mi pé, "Ájà, iṣẹ́ ilé ìtẹ́mú kalẹ̀ ńkọ́? Ṣé kò tún ṣe mọ́ ni?" Rárá, ó ṣe. Number one ni tẹ́ bá ń gbọ́ oògùn impotency. Impotency, ẹ mọ̀ pé impotency míì wà tó jẹ́ pé ó ti jẹ́ kí ìdákọ́lẹ̀ wà. Ìdákọ́lẹ̀ ló máa kọ́kọ́ mú yín láti erectile dysfunction kó tó lead sí impotency. Impotency yẹn, ìdákọ́lẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí nǹkan ọmọkùnrin kó sá wọlé, kó sá wọlé, kó sá wọlé. Ó máa jẹ́ kí ọmọkùnrin kó kéré. Eléyìí, this is Dan Cameroon, this is Dan Cameroon. Iṣẹ́ rẹ̀ òun ló wà nínú jerrycan yìí. So ẹ̀yin tẹ́ bá wà nílẹ̀ Haúsá, Dan Cameroon yìí, tsintsiyan maza àti gabgab, yes, ẹ wá àti atare àti bitter kola fún jerrycan yìí. Tó yẹ yín, ẹ fi bitter kola five sí. Ṣe ní nǹkan tí mo mú dání, ó wọ́n o. Bó sì ṣe wà, ẹ lè turn ẹ̀ sí powder, but àti turn ẹ̀ sí powder, ó máa ń nira, àfi wọ́n tó bá mọ̀ ṣẹ́ yẹn dáadáa. But ẹ lè pieces ẹ̀, ẹ pieces ẹ̀, kó sínú omi. Erectile dysfunction tó ti lead sí impotency, oògùn ẹ̀ nìyẹn, oògùn ẹ̀ nìyẹn, oògùn ẹ̀ ní, yes, oògùn ẹ̀ nìyẹn. So ẹ̀ tó bá ti wá ṣiṣẹ́ fún ẹ dáadáa, tó ti jẹ́ kí potency ẹ kó take care, ó tún máa jẹ́ kó pẹ́. But à ń pẹ́, ṣé o máa ń mu, o máa ń mu mineral jù ni? Ṣé o ní jẹ̀dí? Ṣé o ní infection àbí o ní other sicknesses? Tó bá ní gbogbo yẹn, o ní láti take care rẹ̀. Then o ní láti flush deep fún more, láti clear pipes, gbogbo àwọn vessels, láti clear wọn so that kí blood flow lè flow dáadáa lọ sí right channel fún ìbálòpọ̀. Ẹ̀hẹ́n. Lẹ́yìn ìgbà yẹn, kíní yóò ṣiṣẹ́, kíní yóò ṣe kíní, ó wàá ṣiṣẹ́ fún ẹ. This is Dan Cameroon, this is Dan Cameroon. Ó dáa fún ìdákọ́lẹ̀ tó ti lead sí impotency. Ó dẹ̀ dáa fún impotency tó ti lead kí nǹkan ọmọkùnrin sá lọ. Ó máa jẹ́ kó jáde sí. Yes, mo ti sọ̀rọ̀ rẹ̀ rí. It's still up up. Any other thing tí mo bá ń sọ, update ni. Èwo ló wà ń sàkání ẹ̀ tí o lè lò? Àwọn tó bá wà nílẹ̀ Haúsá, wọ́n lè jẹ oore ọ̀fẹ́ kínní. Ìwọ tó bá dẹ̀ sílẹ̀ Haúsá, o lè ránṣẹ́ sí, wọ́n lè rà á fún ẹ, wọ́n lè, like seriously, a lè bá èèyàn pack ẹ̀ sínú jerrycan báyìí. So yẹ, so kò tó bá tún wá ní oore ọ̀fẹ́ àwọn alẹ́ àti ọ̀pẹ́ ẹ̀yìn, yes, o lè fún mọ́ alẹ́ ọ̀pẹ́ ẹ̀yìn kó wá mú kínní mọ́. Irú kínní ìsìn, tó bá ṣá ilé báyìí, tó bá ṣá, tó bá ti rí alẹ́ ọ̀pẹ́ ẹ̀yìn yẹn àti àwọn kan tí mo ti kà síwájú, kó wá ṣá ilé ọ̀yọ̀ kan, tó bá ní oore ọ̀fẹ́ gàbgàb àti tsintsiyan maza káàdì ẹ̀ mọ́, bomi sí. After 24 hours, mọ́ bẹ̀rẹ̀ sí nílò, mọ́ shake kó mọ́ lò. Yes, Ọlọ́run bá kọ́ wá fún ẹ kú mọ́. Tó bá wá rí okó ẹṣin, okó ẹṣin fi sínú rẹ̀. Yes, bẹ̀ kọ́kọ́ clear system ẹ ná, kọ́kọ́ clear system ẹ ná. You understand? Ẹ clear system lẹ́ẹ̀ fi rí oore ọ̀fẹ́. Kí ni mo sọ? Mo ní ìwọ tó bá wà nílẹ̀ Haúsá, this is Dan Cameroon. Wàá wá wá gàbgàb, ẹ̀kọ́ sílẹ̀, wàá wá tsintsiyan maza. Jerrycan ilé tẹ́rí yìí, ẹ wá orógbó márùn-ún, ẹ ṣe sí, ẹ wá atare, atare ẹ lè mú òjijì kan fi sí i, tó yẹ pé mímu ni, kì í ṣe pé bóyá ẹ fẹ́ fi ra nǹkan ọmọkùnrin ni. Ẹ wá kọ́nà wá fún yín lórí ọ̀fẹ́ alẹ́ àti ọ̀pẹ́yìn. Ẹ lọ bá àwọn alágbo, ẹ ní kí wọ́n fún yín ní alẹ́ àti ọ̀pẹ́yìn níwọ̀nba, kẹ wá add gbogbo kíní, kẹ add pọ̀, kẹ fomi tán. Omi ni kẹ fi tán. Nǹkan tá a bá fomi tán, ó máa ń last, ó máa ń wọ ara. Nǹkan tó bá fi ọtí tán, ó máa ṣiṣẹ́ sharp sharp sharp. Á dẹ̀ fi ẹ́ kalẹ̀ bẹ́ẹ̀, á wá sọ testosterone yẹn, á sọ di estrogen. Ìwọ ọkùnrin, wàá máa ṣe bí obìnrin, energy obìnrin ni wàá máa ní. Ẹ má fọtí tán nǹkan mọ́, ẹ má fọtí tán nǹkan mọ́, ẹ má fomi, ẹ má fomi tán fún oore ọ̀fẹ́ ńláńlá. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ fún ìwọ tó wá fún pé kí n bá ẹ ṣe jerrycan yìí, ìwọ náà mọ̀ pé owó ló máa bá dé. Tó bá ní kí n bá ẹ ṣe jerrycan yìí, èmi ò wá ní fún ẹ ní jerrycan yìí lásán. Màá wá fún ẹ ní èyí tó máa fi flush, màá tún fún ẹ ní even àgúnmu jẹ̀dí, màá wá ṣe jerrycan yìí fún ẹ. Fún ìwọ tó bá tún wá nídìí àgúnmu again, o mọ̀ pé owó ńlá nìyẹn.
Yes, owó ńlá nìyẹn. Bẹ̀rẹ̀ tó bá wà pé mi ì fẹ́ àgúnmu àjíà, mo ní àgúnmu ńlé tí màá lò, eléyìí kò ní tó tìyẹn mọ́. A wá calculate owó delivery fún ẹ wherever you are. You understand? Bẹ̀rẹ̀ tó bá wà lọ́nà jíjìn, oore ọ̀fẹ́ ni fún àgúnmu. Irú èyí tí mo sọ ń jẹ́ yẹn, yes, à ń tọ̀nà sí àgúnmu fáwọn èèyàn. This is on point by two, using my words for others. Ire o, mọ́ fi ọgbọ́n ọlọ́gbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni kó mọ́ fi kọ́gbọ́n, mọ́jọ́ ṣẹlẹ̀ sí ẹ. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní kó fi kọ́gbọ́n, mọ́jọ́ ṣẹlẹ̀ sí ẹ. Ǹjẹ́ o mọ ibi tọ́mọ rẹ wà? Ǹjẹ́ o mọ ibi tọ́mọ rẹ wà? Ǹjẹ́ o mọ ibi tó nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ? Bye.